إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدى هدى نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. معاشر المستمعين الكرام، السلام عليكم ورحمة الله وبركاته. أدوكم فún Ọlọ́run Ọba, àtọrọ àlékún ìkẹ́ Ọlọ́run Ọba àti àánú Ọlọ́run Ọba àti ìrà jẹjẹ tán Ọlọ́run Ọba fún Ànábì sallallahu alaihi wasallam, eléyìí tí ṣe aṣíwájú ẹ̀dá. Àlékún ìkẹ́ Ọlọ́run Ọba, àánú Ọlọ́run Ọba, orí ajẹjẹ tán Ọlọ́run Ọba kó má ṣe aláìmọ̀ bá Ànábì sallallahu alaihi wasallam àti àwọn aráalé Ànábì sallallahu alaihi wasallam àtàwọn sọ̀hábà àti gbogbo olùrí ọjọ́ na Nabi sallallahu alaihi wasallam títí di ọjọ́ gbẹ̀rẹ̀ al-qiyama. Na'am. Eléyìí tí a ń ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ, òun náà ni àwọn ṣurutu la ilaha illallah, àwọn májẹ̀mú tí ó wà fún gbólóhùn la ilaha illallah. Gbogbo ẹnikẹ́ni tí ó bá nígbàgbọ́ sí gbólóhùn yìí, gbogbo ẹnikẹ́ni tí ó bá dúró lórí gbólóhùn yìí, àwọn májẹ̀mú tó gbọdọ̀ pé lára ẹni náà ká tó gbà yí pé irú ẹni yìí ń kọ́ ó gbàgbọ́ yìí la ilaha illallah, ká tó gbà yí pé irú ẹni báyìí ó wà lórí la ilaha illallah, ká tó gbà yí pé irú ẹni báyìí ń kọ́ ó wà nínú ìjọ la ilaha illallah. Nítorí pé kìí ṣe gbogbo àwọn tí wọ́n ń pariwo la ilaha illallah ni wọ́n wà nínú ìjọ la ilaha illallah. Gbogbo ẹnikẹ́ni tí ó bá dẹ̀ ti sí nínú ìjọ la ilaha illallah, irú ẹni báyìí qad khasira ad-dunya wal akhirah, irú ẹni báyìí ti ṣòfò lé ayé àtàl-qiyama ni ẹ̀kọ́lọ̀ bá lè kẹ́lá kí ọlàwà kú mẹ́. Nítorí madmunu hadhihi al-kalima, nítorí nǹkan tí gbólóhùn yìí kó sínú Ọlọ́run bá lè kẹ́lá fi dáwà, nítorí tawhid, nítorí tawhid, káfí ìbádà, káfí ìjọsìn, káfí rinlẹ̀ fún Ọlọ́run bá nìkan. Kọjá sí pé gbogbo tán pè ní ìran ìbádà, tán pè ní ìran ìjọsìn, kọjá pé Ọlọ́run bá nìkan la máa ṣe fún. Bákan náà kí a ṣe ìgbàgbọ́ ká dẹ̀ tako gbogbo ìjọsìn fún nǹkan mí yàtọ̀ fún Ọlọ́run bá. Ibadallah, à ń ka àwọn ṣurutu gbólóhùn yìí fún wa, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹjá tún sáré rán wa létí bí gbólóhùn yìí, madlulu hadhihi al-kalima, Nǹkan tí gbólóhùn yìí, nǹkan tó ń tọ́ka sí, nǹkan tí gbólóhùn yìí tó ń pè wá sí, ẹ jẹ́ ká tún sáré rán wa létí, nítorí pé tí a bá wòye sí dáadáa, a rí pé ilẹ̀ ti ta sí díẹ̀ tí a ti ṣe ìjókòó ìgbẹ̀yìn látara àwọn ètò kan sí kejì eléyìí tí a ń pò papọ̀ kí ó lè bá já sí ọ̀rùn fún wa nínú mọ́ṣáláṣí yìí. Àwọn náà ló fa ìdíwọ́ ráńpẹ́ eléyìí tó ẹ́ pé ó mú wa láti àdá ìdánilẹ́kọ̀ọ́ ìdúó fún gbèdéke àsìkò tí a fi ṣe àwọn ètò náà. So ẹnu gbèdéke àsìkò yẹn wá ní, so ọ̀pọ̀lọpọ̀ ó ti máa gbàgbé àwọn nǹkan kọ̀ọ̀kan. Èyí bá lọ́pàá ló fi jẹ́ pé ó ṣàǹfààní púpọ̀ tí a bá fẹ́ kí ọ̀rọ̀ tí a tún máa sọ yìí kó nítumọ̀, kí àgbọ́yé rẹ̀ kí ó sì yé àwọn èèyàn sí ní ẹ̀kúnrẹ́rẹ́, àfi kí a rọra sí àgbéyẹ̀wò díẹ̀ nínú àwọn nǹkan tá a ti sọ sẹ́yìn tó ẹ́ pé yóò máa ṣe ìrántí fún wa, yóò sì jẹ́ kéré tá máa bá lọ yìí, yóò jẹ́ kó lè nítumọ̀ nínú àgbọ́yé ẹnìkọ̀ọ̀kan wa. Àṣẹ rí gbólóhùn la ilaha illallah, àgbólóhùn yìí ó dúró lórí erigun méjì kan tó ẹ́ pé orígun méjèèjì yìí ó pàtàkì gan nínú àgbọ́yé mùsùlùmí. Orígun méjèèjì òun náà ni annafiyu wal ithbat. Annafiyu wal ithbat. Ní tán pè ní annafiyu, òun náà ni kí a gbé nǹkan kúrò, ká tako nǹkan, kí a lé nǹkan jìnà, ká sọ pé kò sí nǹkan, ká ṣe àìfirinlẹ̀ nǹkan, ká ṣe àìfirinlẹ̀ nǹkan kan. Ní tán pè ní annafiyu nìyẹn. Ká sọ pé kò sí nǹkan kan, ká tako nǹkan. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni al-ithbat, ká fi nǹkan rinlẹ̀ pé nǹkan yìí ń bẹ. Gbólóhùn yìí orí nǹkan méjì tó dúró lé lórí nìyẹn. A ṣẹ́rí gbólóhùn yìí dẹ̀ ní òun ni gbólóhùn tó tóbi jùlọ. Kódà li ajli hadhihi al-kalima khuliqna, nítorí gbólóhùn yìí l'Ọlọ́run bá àlékẹ́lá fi dá wa. Wa li ajliha khuliqati ad-dunya wal akhirah, nítorí l'Ọlọ́run bá àlékẹ́lá fi dá ayé àtọ̀run. Li ajliha khuliqati al-jannatu wan nar, nítorí gbólóhùn yìí l'Ọlọ́run bá àlékẹ́lá fi dá aljanna àti iná. Li ajliha shuri'ati al-jihad, nítorí gbólóhùn yìí l'Ọlọ́run bá àlékẹ́lá fi ṣe jihad, l'Ọlọ́run bá fi ṣe lófin ẹ̀sìn. Wa li ajliha furriqa bayna an-nas, fariqun fil jannati wa fariqun fis sa'ir. Nítorí gbólóhùn yìí l'Ọlọ́run bá àlékẹ́lá fi ṣe òpinya láàrin àwọn èèyàn. Àwọn kan máa lọ́nú aljanna, àwọn kan máa lọ́nú náà, nítorí tahqiqu hadhihi al-kalima, nítorí ìsọ gbólóhùn yìí di òdodo nínú ìgbésí ayé ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Gbogbo ẹnikẹ́ni man haqqaqa hadhihi al-kalima dakhala al-janna wa man dayya'aha dakhala an-nar. Gbogbo ẹnikẹ́ni tó bá fi gbólóhùn yìí rinlẹ̀, tó sọ gbólóhùn yìí di òdodo nínú ìgbésí ayé rẹ̀, àti gbogbo tí gbólóhùn yìí pè wá sí, irú ẹni bẹ́ẹ̀ wà aljanna. Gbogbo ẹni tó bá rá gbólóhùn yìí láre àti nǹkan tí gbólóhùn yìí pè wá sí yóò wọ́ná, kọ́nà bá kó sọ wá kú mẹ́. Gbólóhùn tó tóbi ni, ó tóbi lọ́dọ̀ Ọlọ́run bá púpọ̀. Ṣé wá rí bí gbólóhùn yìí ṣe tóbi tó yìí, orí erigun méjì ló dúró lé lórí. Nǹkan tí mo fẹ́ fàyọ ń bẹ̀rẹ̀ ni pé Ọlọ́run bá lè gẹ́gẹ́ ká gbàgbọ́ yé pé nínú ẹ̀sìn wa nǹkan méjì pàtàkì, nǹkan méjì pàtàkì gan tí a gbọ́dọ̀ fọwọ́ rí náà, tá a gbọ́dọ̀ fojú rí náà. Alákọ̀ọ́kọ́, annafiyu, ká máa tako tí ò bá ti dá. Gbogbo tí ò bá ti dá gbọ́dọ̀ máa tako, ká máa ṣe náfì pé eléyìí ò sínú ẹ̀sìn, eléyìí ò sí lára ẹ̀sìn, Ọlọ́run ò fẹ́ eléyìí báyìí, Ọlọ́run bá Ànábì ò fẹ́ eléyìí báyìí. Annafiyu nínú ọ̀nà nínú orígun tó lágbára ní ẹ̀sìn wa ló wà. Eléyìí báyìí làwọn èèyàn fẹ́ gbọ́, eléyìí báyìí ohun gan làwọn èèyàn fẹ́ gbọ́. Eléyìí èsì ṣe nǹkan tó ẹ̀sẹ̀ ṣẹlẹ̀, kédẹ̀ ṣe kìí ṣe ìṣesí àjòjì nínú ìṣesí ọmọ ẹ̀dẹ́ ènìyàn.
Gbogbo àwọn Ànábì Ọlọ́run bá tó ti kọjá lọ náà, nǹkan tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu wọn lélé ìbáyìí táwọn ìjọ wọn fi fara ní wọn, ọmọ ẹ̀dẹ́ yìí fẹ́ gbọ́. Kò yí bá ní sí, àwọn Ànábì Ọlọ́run bá, ẹni tán pa ń bẹ́nu wọn, ẹni tí wọ́n ṣe léṣe ó ń bẹ́nu wọn, oríṣiríṣi àwọn ìnira onú ẹ̀fẹ́ káwọn Ànábì Ọlọ́run bá nítorí kíni? Nítorí pé wọ́n fẹ́ gbọ́ pé ẹ má ṣe nǹkan báyìí mọ́. Annafiu títí dòní àwọn èèyàn sì fẹ́ gbọ́ náà. Kẹma sọ pé kíní yóò dá, kíní yóò sí lára ẹ̀sìn, Ọlọ́run bá òfẹ́ lè báyìí, pẹ́ bá ṣe irú nǹkan báyìí, ìdájọ́ rẹ̀ ní pé Ọlọ́run bá ní pé ló fìyàn wọ́n náà. Gbogbo ẹni tí bá ti ń sọ̀rọ̀ àwọn ìgbólò yìí, oríṣiríṣi àwọn ọkọ̀ làwọn èèyàn máa ń sọ wọ́n. Àwọn ẹlẹ́ ní àwọn tí ń há náà nìyẹn, wọ́n lè ní àwọn alákatakítí nìyẹn, wọ́n lè ní gbogbo nǹkan ni wọ́n ti kọ̀ndẹ́mù tán, oríṣiríṣi àwọn nǹkan báyìí tó sì jẹ́ sí pé gbólóhùn la ilaha illallahu gan ó bẹ̀rẹ̀ pẹ̀lú annafiyu, ká negate nǹkan, ká tako nǹkan bí kò sí nǹkankan. Ọlọ́run wà ní kí lábẹ́ dípò ìwọ̀ pé kẹ́ tó ṣe isbat, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi nǹkan kan rinlẹ̀, ẹ kọ́kọ́ ṣe náfíù náà. Nígbà tẹ́ bá rí náfíù ṣe, tẹ́ bá gbé gbogbo nǹkan tí kódà kó lẹ́mí àwọn èèyàn, kó nínú àgbọ́yé àwọn èèyàn, ìgbà yẹn lẹ́tò fi nǹkan kan rinlẹ̀ tí ó tó rinlẹ̀ nínú ìgbésí ayé wọn. Ẹ rí pé kódà àgbẹ̀ gan tí ó bá gbé nǹkan yóò kọ́kọ́ mú nǹkan kúrò náà. Àìbẹ́ ẹ̀kọ́ ni? Gbogbo tó bá lè kó bá tí ó gbé yẹn yóò kọ́kọ́ mú kúrò, pé kíní yóò ní jẹ́ kí kíní ìwú dáadáa, kíní òun ní ọkọ̀ gbìyànjú tó kọ́ mú kúrò náà, kó tó wá ṣe, kó tó wá gbé tó fẹ́ kó ṣàǹfààní fóun. Jàmáà, tí àgbẹ̀ tábákà bọ́ sínú igbó tó bẹ̀rẹ̀ sí máa gbé nǹkan sínú igbó yẹn tó ní kò ní ìdíká ṣe náfíù náà, kí ni wàhálà, kò ní ìdíká ẹ̀ṣẹ̀ máa rún kẹ́kẹ́ dànù, kò ní ìdí ṣé nǹkan tó fẹ́ gbé yẹn, ṣé àwọn nǹkan tó wà nú àwọn igbó yẹn ṣé ó jẹ́ kó wù? Ẹ rí pé kò lè jẹ́ kó wù láíláí. Ó kọ́ gbọ́dọ̀ mú gbogbo tó bá lè kó bá nǹkan yẹ kúò. Eléyìí ni náfíù, annáfíù ni ẹ. Ẹ kọ́ gbọ́dọ̀ mú kúò náà síwájú kẹ́ tó wá plántì nǹkan tí ó ṣàǹfààní. So ibà ní sí yìí ló fi jẹ́ sí pé a ọ̀nà tó dáa jù láti pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run Ọba, àbí láti fi tàwhídù rinlẹ̀ fáwọn èèyàn, láti fi ìjọkan sọ Ọlọ́run Ọba rinlẹ̀ nínú ìgbésí ayé àwọn èèyàn, ó ní pé ẹ kọ́kọ́ tako gbogbo tó bá ba tàwhídù jẹ́, gbogbo nǹkan tí mọ́ ń ba tàwhídù jẹ́ tó yẹ pé ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan, gbogbo tí mọ́ ń bà jẹ́ ẹ kọ́kọ́ tako, ẹ gbé kúrò lórí ẹ̀mí àwọn èèyàn, ẹ jẹ́ kí àwọn ẹkọ̀ yẹn àwọn èèyàn sí nǹkan yẹn, ẹ jẹ́ káwọn èèyàn rí nǹkan yẹn sí tó lè kérí burúkú bá wọn, ẹ jẹ́ kán rí nǹkan yẹn sí nǹkan tó lè bá yí àtàkìyà wọn jẹ́. Tán bá ti rí nǹkan yẹn, tán bá ti gbọ́ yé tí wọ́n pàtì, ẹ wá fi tàwhídù rinlẹ̀ fún wọn wípé tó nǹkan yọ kan wá lókù tí ó mú yín sí ríre o, òun náà ni mọ́ jọ́sìn fọ́lọ́run Ọba nìkan. Gbogbo jágbàjàgbà iye pàtì, àwọn nǹkan tó ń ba tàwhídù jẹ́, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan jẹ́, ẹ ṣàlàyé fún wọn. Àwọn nǹkan tó ń dínkù, àwọn nǹkan tó máa ń dín tàwhídù kù lára èèyàn, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé ẹ̀ṣẹ̀ kò kí ń ba tàwhídù jẹ́, àmọ́ máa ń dín tàwhídù kù. Kò ní jẹ́ kéèyàn pé ní mùsùlùmí, kò ní jẹ́ kéèyàn jẹ́ ní tọ́lọ́run Ọba àlékẹ́lá yọ́nú sí pátápátá, yóò máa jẹ́ kéèyàn máa wà nínú bínú Ọlọ́run Ọba nígbà tó tó wà nínú ìyọ́nú Ọlọ́run Ọba lẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àkíbà tí bá ń tẹ̀lé tọ́lọ́run Ọba yóò máa jẹ́ ní tọ́lọ́run Ọba yọ́nú sí. Ìgbà tí bá ń ṣe àwọn iṣẹ́ ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yóò máa jẹ́ ní tọ́lọ́run Ọba àlékẹ́lá bínú sí. Ẹ́ so ẹ jẹ́ káwọn èèyàn gbọ́ yé bẹ́ẹ̀, kò yé báyìí nísìn. So nǹkan tí gbólóhùn yìí ń kọ́ wa nìyẹn pé annafiyu la ilaha olóòkọ́ wa yẹn pé kò sí ẹni kankan tó tọ́ láti máa jọ́sìn fún, kò sí ẹ̀dá kan tó tọ́ láti máa fún ní ìbádà. Nafiyu nìyẹn. Kò bá jẹ́ wòlíì Ọlọ́run bá ní la ilaha, ẹ gbọ́dọ̀ jọ́sìn fún wọn, wọ́n èé sọ ní tó yẹ kẹ́ máa jọ́sìn fún. Kò bá jẹ́ àwọn ṣéwù ní la ilaha, wọn kì í ṣe ìláhù tó yẹ ká máa jọ́sìn fún. Kò bá jẹ́ àwọn àlùjànnú ni, kò bá jẹ́ àwọn màláíkà ni, kò bá jẹ́ àwọn ànábì Ọlọ́run bá ní, kò bá jẹ́ àwọn nǹkan bọ́rọ̀ gidi ni, la ilaha, kò sí nǹkankan tó tọ́ láti máa fún níjọsìn illa àyàfi Allah, Ọlọ́run bá Allah nìkan. So náfì lọ́kọ́ wá, ìgbé ìbádà kúrò fún gbogbo ẹ̀dá yẹ́yẹ́ lọ́kọ́ wá náà, kó tó wá ka ìfi ìbádà, ìfi ìjọsìn rinlẹ̀ fọ́lọ́run bá nìkan. So jàmáà, nítọ́lọ́wọ́ bá nìkan láń jí kó yí wá ń báyìí ni pé Nínú ọ̀nà tí yẹn lè gbà ṣe dáwà fáwọn èèyàn tẹ́lẹ̀ gbà pé àwọn èèyàn sójú ọ̀nà Ọlọ́run bá ní pé ẹ máa tako táwọn èèyàn bá ń ṣe tí ò bá ti dá, ẹ máa tako, ẹ máa ṣàlàyé ẹ̀, ẹ máa ṣàlàyé aburú, ẹ má dákẹ́. Àwọn yóò fi nira kàn yín tó tọ́, ṣùgbọ́n ẹ ṣe sùúrù, ẹ ṣàfaradà lórí ìnira táwọn èèyàn bá fi ń kàn yín ẹ̀, torí pé àwọn èèyàn mọ̀ ní wọ́n mọ̀ wípé táwọn ń ṣe yẹn tó lè kó wọn jìyà lọ́dọ̀ Ọlọ́run Ọba, wọn mọ̀ wípé tó lè fàbínú Ọlọ́run Ọba fún wọn ni. Ìwọ́dẹ̀ ti mọ̀, dandan ni kó mọ́ ṣe kíni, dandan ni kó mọ́ ṣàlàyé fún wọn. Àmọ́gbà táwọn ọmọ sáburú wọ́n mọ̀ níyẹ lára, wọ́n mọ̀ fi nira kàn ọ́, bóyá pẹ̀lú ọ̀rọ̀ sísọ àbí pẹ̀lú ọwọ́ wọn, pẹ̀lú agbára. Kò yé báyìí nísìnyí, wọ́n mọ̀ fi nira kàn ọ́, ìmọ̀ kan gbaṣẹ́ lọ́wọ́ yẹn, ìmọ̀ kí ẹ máa wáṣẹ́ ká má fún níṣẹ́, kí ẹ máa wáyàwó ká má fún níyàwó, kí ẹ máa wálé ká má fún nílé, ká máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa kó nira báyàn, tí ó máa kó bànújẹ́ báyàn, tí ó máa àwọn ọ̀rọ̀ tí ó dá ká máa sọ síyàn, àwọn ọ̀rọ̀ tó gbé yẹn bá gbọ́ ẹ̀mí yóò bàjẹ́, inú yóò bàjẹ́, ká máa sọ síyàn. Ara wọn ọ̀nà táwọn máa ń gbà ní àwọn èèyàn lára nìyẹn. Kò ní báyìí sí. Àmọ́ ẹni tó bá jẹ́ ẹni tí ń pèpè sójú ọ̀nà Ọlọ́run bá, gbogbo bí ìnira yìí bá ṣe pọ̀ tó, yóò máa dúó. Watawasaw bil haqq, wọ́n máa ṣe wáàsí fúnra wọn, wọ́n máa sàsọtẹ́lẹ̀ fúnra wọn pé òdodo ni ẹ máa ṣe o, òdodo ni ẹ máa pé àwọn èèyàn sí o. Watawasaw bis sabr, wọ́n dẹ̀ máa sọ wáàsí fúnra wọn, wọ́n máa sàsọtẹ́lẹ̀ fúnra wọn pé ẹ máa ṣe sùúrù lórí ìnira táwọn èèyàn bá fi ń kàn yín o. Ẹ má ti torí páwọn èèyàn fi ìnira kàn yín pẹ̀lú ọwọ́ wọn, pẹ̀lú ahọ́n wọn, pẹ̀lú ẹnu wọn, ẹ má ti torí bẹ́ẹ̀ kẹ́ wá fi òdodo lẹ̀kẹ́lẹ̀ ní ṣòdodo mọ́, kódà tí ó fi dójú kú báyìí. Torí pọ́ ń bẹ́nu àwọn èèyàn tó ẹ́ pé ìnira tó wọ́n fi kàyẹ̀ ní pé òun sáfẹ́ gba ẹ̀mí èèyàn ni, nítorí pé ó ti rò wípé ọ̀nà yẹn lòun fi làkó bí tó ń sọ tí ń ní àwọn lára ẹ̀. Kò yí báyìí nísì. So wọ́n ma dúnú pá wọn fẹ́ gba ẹ̀mí èèyàn nítorí àti má fẹ́ gbọ́ in tó ń sọ tó ń kórìíra bá wọn yẹn, láti má fẹ́ gbọ́ má. Kò yí báyìí. So la ilaha illallah ó ń pè wá sí wípé èèyàn máa ń ṣe náfíù, tí èèyàn máa ń tako gbogbo tí ó bá ti sínú ẹ̀sìn, àádẹ́ máa ń fi tọ́ bá ti wà nú ẹ̀sìn àmọ́ fi rinlẹ̀ pé eléyìí báyìí wà nú ẹ̀sìn ẹ máa ṣe, eléyìí báyìí wà nú ẹ̀sìn Ọlọ́run bá yọ́nú sí ẹ máa ṣe, ìlànà Nábì eléyìí ẹ máa fi rinlẹ̀, ẹ máa fi rinlẹ̀, ẹ dẹ̀ máa tako tí ó bá ti sínú ẹ̀sìn. Kò yé báyìí nísìn. So àìjẹ́ kí á gbàgbọ́ ilé dáadáa wípé tí Islam orí tó dúó lé lórí ilé báyìí, nǹkan tí Islam tó dúó lé lórí òní nǹkan yìí. Naam, ash-shartul khamisu, májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn nínú àwọn májẹ̀mú tí ó gbọdọ̀ wà lára ẹni tí ó dúó lórí la ilaha illallah. Gbogbo ẹnikẹ́ni tí la ilaha illallah wúlò fún, ẹni tí ó wà nínú àwọn tí Ọlọ́run bá ní gẹ́lọ́kà kún wípé òun náà wà nínú àwọn ìjọ la ilaha illallah. Májẹ̀mú ẹlẹ́ẹ̀karùn tó gbọdọ̀ wà lára rẹ̀, òun náà ni almahabbatu, almahabba, ìfẹ́. Ẹni yìí ó gbọ́dọ̀ ní ìran ìfẹ́ lára. Kí ni ó wà nífẹ̀ẹ́ sí? Ẹni tó bá jẹ́ ẹni tí bá ń sọ gbólóhùn la ilaha illallah tó dẹ̀ gbàgbọ́ yí ẹ̀, tó dẹ̀ ń ṣiṣẹ́ tọ gbólóhùn la ilaha illallah, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí àwọn nǹkan kan. Kí láwọn nǹkan náà? Alákọ̀ọ́kọ́ náà, almahabbatu lughatan. Ìtàn pè ní almahabba nínú èdè Lárúbáwá, òun náà ní kí ni o? Ismun lil hubbi, orúkọ kan ni fún ìfẹ́. Ìfẹ́ Lárúbáwá ń pè bẹ́ẹ̀. Walhubbu, ìdánà ń pè nífẹ̀ẹ́ ni naqidul bughd, ìdàkejì ìkórìíra ni, ìdàkejì ìbínú, ká máa bínú nǹkan, ká kórìíra nǹkan, òun náà ń pè ní ìfẹ́. Kò yí báyìí sí a eléyìí báyìí, òun ni nǹkan tí wọ́n ń pè ní al-mahabba nínú èdè. Naam. Ètò wọ́n ń pè bẹ́ẹ̀ nínú istilah, òun náà ni a mailun ila al-ashkhas aw al-ashya al-aziza aw al-jadhaba aw an-nafi'a. Kíyàn ní mailu, kíyàn fi sí ọ̀dọ̀ àwọn èèyàn kan àbí àwọn nǹkan kan tí ó jẹ́ nǹkan tí ó nǹkan bí nǹkan tó dáa, kí ẹ̀mí yẹn fà sí nǹkan yẹn, kí ẹ̀mí yẹn kó tẹ̀ síbi nǹkan kan. Kò yí bá lè ṣe àwọn nǹkan tó ṣàǹfààní, sórú nǹkan báyẹn là ń pè nífẹ̀ẹ́, kí ẹ̀mí yẹn kó fi sí ibi àwọn nǹkan kan, bóyá èèyàn kan lẹ̀míyàn fà mọ́ ní o, àbáwọn nǹkan kan náà, nǹkan tó ṣàǹfààní tẹ́míyàn fà mọ́ nǹkan yẹn, ìfẹ́ ìtàn pè nífẹ̀ẹ́ nìyẹn. Náà nǹkan tá wá gbà lérò pẹ̀lú al-mahabba, ìfẹ́ eléyìí tí a fẹ́ kí ó wà lára ẹni tí ó dúró lórí la ilaha illallah, tí a fi gbà ìpẹ́rọ ẹni báyìí àwọn májẹ̀mú la ilaha illallah wà lára rẹ̀. Òun náà ni almawaddatu war-raghbatu li la ilaha illallah, kí yẹn jẹ́ ni tí ó nífẹ̀ẹ́ tí ó sì máa sojú kòkòrò gbólóhùn la ilaha illallah. Wa lima iqtadathu wa dallat alayhi min al-aqwal wal af'al mahabbatan munafiyatan li dhiddiha. Bákan náà, kí yẹn sì nífẹ̀ẹ́ gbogbo tí gbólóhùn yìí kó sínú àti nǹkan tí gbólóhùn yìí ń tọ́ka sí, kí yẹn jẹ́ ni tí ó nífẹ̀ẹ́ rẹ̀. Kí ni nǹkan tí gbólóhùn yẹn tó kó sínú? Òun ni pé kí yẹn jẹ́ ni tí ó nífẹ̀ẹ́ ìmá tako ìntàwò yẹn jọ́sìn fún yàtọ̀ fọ́lọ́wọ́ bá, kí yẹn nífẹ̀ẹ́ rẹ̀ nú ẹ̀mí rẹ̀ pé in tí máa ń wù mí ni pé kémi máa gbógun ti àwọn òsà, gbogbo táwọn yẹn bá ń jọ́sìn ìntọ́lọ́wọ́ bá lékẹ́lá kórìíra yẹn, kémi náà kórìíra rẹ̀. Kò yí báyìí nísìnyí, èyàn jẹ́ ẹni tó ní mahabba sí la ilaha illallah nìyẹn. Ìnífẹ̀ẹ́ Ọlọ́run Ọba nìkan yóò bí fún wa ìkórìíra gbogbo tí àwọn èèyàn jọ́sìn fún yàtọ̀ fọ́lọ́run Ọba. Kò yé báyìí. So a dẹ̀ nífẹ̀ẹ́ sí kí nǹkan yẹn kó má ní àbáyọrí dáadáa. Kò yé báyìí nísìnyí. Tàbárí ẹbọ láwùjọ, a nífẹ̀ẹ́ sí inú wọn máa dùn tí ẹbọ yẹn tí ìparun bá ń bá, tí àìdàgbàsókè àìnígbèrú tí bá ń bá ẹbọ, inú wọn máa dùn. Mahabba ta fẹ́ ká ní sí la ilaha illallah ní inú àwọn ṣùrútù la ilaha illallah ni gbogbo ẹnikẹ́ni tó bá rí wípé iná adẹ́bọrẹ́ ó ń jájò lọlẹ̀ tínú ẹ̀wà ń bàjẹ́, wallahi ìwẹ̀ ní báyìí ẹlẹ́bọ ni, kò sínú jọ la ilaha illallah. Pé ha, hey, wọ́n lálẹ́lẹ́ yìí, àwọn ìṣẹ̀ṣẹ̀ àwọn bàbá wa ní parun yìí, ẹ̀yin ọmọ yìí, ẹ má jẹ́ kí àwọn ìṣẹ̀mbáyà àwọn bàbá yín parun. Tínú wọ́n ń bàjẹ́ wípé eégún, àwọn eégún parun, tínú wọ́n ń bàjẹ́ wípé àwọn òsà ó di nǹkan tí ó ń wó, wallahi tínú rẹ̀ ń bàjẹ́ wípé ẹbọ ò sí láwùjọ mọ́, irú ẹni báyìí ó ti dẹlẹ́bọ nìyẹn. Kọ́lọ́wọ́ bá kó ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílẹ̀ Yorùbá lónìí ni wọ́n máa pariwo pé ha, ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ gbàgbé àṣà wa, àwọn òyìnbó wọ́n ń gbàṣà tí wọ́n lárugẹ, àwa Yorùbá wá fẹ́ máa pàṣà wa run, ọ̀làjú ẹ̀sìn ẹ fẹ́ fi máa pa àwọn ìṣẹ̀mbáyà bàbá wa run. Àwọn yóò máa pariwo báyìí pé ha, irọ́ o, ẹ má jẹ́ ṣe kíníkan o, ẹ má jẹ́ ṣe kíníkan o, ó ń kálukú ẹ lọ máa jí àwọn orò jílé yín, ẹ lọ máa ṣe kíníkan, orísun Yorùbá ń parẹ́ rẹ̀, Ọlọ́run jẹ́ ó parun. Ó ń pẹ́ kórísun Yorùbá tó parun dànù, kí ló kàn mí pẹ̀lú orísun Yorùbá? A ní kí ẹ̀sìn máa lọ sókè, àbí tá ń ṣe dára fún kọ́ nìyẹn ni. Egbó wá ń parẹ́, inú mi wá ń bàjẹ́, Ọlọ́run má jẹ́ rí láyé, Ọlọ́run jẹ́ kí gbogbo egbó parẹ́ yẹ́yẹ́. Ibi tó kù sí Ọlọ́run tó jẹ́ kó parẹ́ mẹ́. Gbogbo à ń jọ́sìn fáwọn òsà, yàtọ̀ fún eégún, yàtọ̀ fún òsà, à ń jọ́sìn fáwọn ẹni Ọlọ́run, ká máa jọ́sìn fáwọn sàárì ẹni Ọlọ́run, Ọlọ́run jẹ́ gbogbo ẹ̀, Ọlọ́run jẹ́ parun yẹ́yẹ́, Ọlọ́run jẹ́ parun pátápátá. Ẹ́ gbogbo ibi tó bá wù kọ́, gbogbo ibi tó bá wù tí wọ́n ti ń jọ́sìn fáwọn sàárè, torí kò sí yàtọ̀ láàrin ẹni tí ń jọ́sìn fún sàárè àtẹni tí ń jọ́sìn fún Ọ̀ṣun Òṣogbo. Ẹ̀dá kan làwọn méjì jọ ń jọ́sìn fún, òòṣà làwọn méjì jọ ń ṣe. Kò sí yàtọ̀ láàrin ẹni tí ń jọ́sìn fún sàárè àtẹni tí ń jọ́sìn fún Ògún. Ẹ̀dá kan làwọn méjì jọ ń jọ́sìn fún. Kò yí bá rí sí, kò bá jẹ́ ní eré ló ń fún ní ìbádà ni, kò bá jẹ́ ní èṣù ló ń fún ní ìbádà ni, ẹ̀dá làwọn méjèèjì, èèyàn ni wọ́n, kò sẹ́nìkan tó tọ́ láti máa jọ́sìn fún àwọn méjèèjì. Torí pé lọrin àwa lè máa dúnú pé Ọlọ́run ṣe àwa làkó bí eégún, Alhamdulillah, alàkó bí eégún tó tọ́. A lè máa dúnú pé Ọlọ́run ṣe àwa làkó bí à ń bọ̀gún, Alhamdulillah, bó jẹ́ pé àwọn ọlọ́kọ̀ ń bọ̀gún lọrin náà. Àìbẹ̀ẹ̀kọ́ ni, àwọn ọlọ́kọ̀, àwọn ọlọ́kadà wọ́n ń bọ Ògún, kò yí báyìí nísìnyí. So a lè máa dúnú pé Alhamdulillah, Ìlọrin ò ní ọdún Ògún wọn àjọṣe papọ̀. Ṣe wọ́n pé àwọn kan tó ti bẹ̀rẹ̀ sí kọ́lọ̀ ọba kó ṣàánú wa. Àwọn kan wọ́n ń pera wọn ní torótoró àbí nǹkan, àtàwọn náà lọ kóra wọn jọ wá ní museum.
Tó wà lọ́nà stadium, tó wà lọ́nà gẹ̀rí Alimi yẹn, ẹ́ wọ́n bá tó láwọn iye nǹkankan, wàláhì mo rí wọn nípa ní bá gbé aṣọ ogun wọ̀, wọ́n pèrà àwọn ọlọ́dẹ, àwọn gbogbo yìí lọ́wọ́ jọ parẹ́. Èyí ń náà ìgbé pèlẹ̀ gbé wọn lọrin ẹ̀. Báwo lẹ́ṣe máa gbé gbogbo àwọn ogun, àwọn tórótóró, àwọn ìgbójú ọdẹ àbí kí ń pèrà wọn, gbogbo àwọn nǹkan báwọn wọ̀nyí, ẹ́ Ọlọ́run bá ti bá wa paná gbogbo àwọn yìí. Àwọn ibi tó kù sí là ń gbìyànjú kọ́nà bá wa paná rẹ̀, èyí tó wá fẹ́ máa yé. Wàláì, àríwọ́n tó wọ́n máa gbé aṣọ ogun kọ́rùn mọ̀ ní àwọn aṣọ ogun yẹn, bí àwọn ilé ta máa wọ́n fídíò ń gbà kan wọ́n máa gbé kọ́rùn mọ̀ ní, wọ́n wá gbéra wọn sórí mọ́tò, wọ́n wá ń káàkiri. So Ọlọ́run bá ní kẹ́lá kọ́nà kó ṣàánú wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, inú wa gbọ́dọ̀ máa bàjẹ́ tá bá rí pé àwọn èèyàn fẹ́ máa yé. Tá bá wá rí pé nǹkan yìí ń kú, inú wọn máa dùn. Kò yí báyìí ní, kódà kó jẹ́ pé orò ìdílé wa ní, kódà kó jẹ́ pé orò ti ìran tiwa ní, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú pé ìran tiwa ó ń pẹ́ kí gbogbo ẹ̀ tó bàjẹ́ pátápátá, àní kí Islam máa gbèrú, kí Islam máa lókè. Kò yí báyìí nísìn. So eléyìí báyìí olóń túmọ̀ sí pé a nífẹ̀ẹ́ sí la ilaha illallah. Bákan náà, gbogbo àkíbà tá bá rí pé tàwhídù, ìjọsìn fún Ọlọ́run Ọba nìkan, ó rinlẹ̀ nínú ìlú kan àbó rinlẹ̀ ládùúgbò kan, inú wọn máa dùn. Ká máa dunnú sí pé ìjẹ́ tàwhíd fún bí àpẹẹrẹ sí kan ní Táíwò kè sí dé sálẹ̀ o, kan ní kò sí chọ́ọ̀chì kan bẹ̀ máa o, ẹ̀hẹ́, inú wọ́n wá dùn pé masha Allah, Ọlọ́run bá lè gẹ́lá ó ti ṣàánú Táíwò kè sí dé sálẹ̀ wọn, kò sí bí gẹ́gẹ́ tí ń pẹ̀lú yàtọ̀ fọ́lọ́run bá nù. Tó gẹ́ gbogbo bí tí ń pe Jésù, wallahi ẹbọ ni wọ́n ṣe mẹ́. Òsà pọ̀ ń lúfa, òsà ó pọ̀ ń lú gan. Abẹ́ ẹ̀rádùn church tó kún Táíwò òkè mọ́sàlẹ̀ yìí ni, ẹ̀rádùn church tó wà ní Unity ni, ẹ̀rádùn church tó wà káàkiri káàkiri ni, tó yẹ pé kò sí nǹkankan tí wọ́n ń ṣe ń bẹ̀ lójoojúmọ́ àti lọ́sẹ̀ọ̀sẹ̀ tí kè bá ti ìpẹ́ lómi yàtọ̀ fọ́lọ́run bá, ìpẹ́ lómi lọ́lọ́run lẹ́yìn Ọlọ́run, ìmọ̀ fi Ànábì Ìsá lẹ́lọ́run lẹ́yìn Ọlọ́run bá nílùú lọ́rin. Inú wọ́n gbọ́dọ̀ dùn, wallahi láàfin, inú wọ́n gbọ́dọ̀ dùn láíláí. Gbogbo àgbàtà bá wá ń gbọ́ wípé Alhamdulillah, Ọlọ́run bá lége láti bá wa pa náà dẹ́bọ rẹ́, kò sí chọ́ọ̀chì kẹ̀kẹ́ ládùúgbò yìí mọ́, Ọlọ́run ti fagbára àwọn mùsùlùmí káwọn, inú wọn wá dùn, inú wọn wá dùn pé masha Allah, ẹ̀dàpọ̀ tó ládùúgbò mi, ẹ̀tún lọ fi tàwhídù lọ́lọ́ ẹ̀bẹ̀, ẹpa gbogbo ẹbọ tí ń bẹ́ẹ̀ rẹ̀, inú wọn wá dùn. Àmẹ́yìn ló ń pè lákatakítí fún wa, àbí ẹ̀kọ́ ni? Èrè yìí ló ń pè lákatakítí, èyí ń sakatakítí jẹ̀mọ́, ìmọ̀ ẹ̀sìn lẹ́sìn ni ìtọ́nà ọba lè gbágbà wọn nẹ́bí ọlọ́ọ̀bá di kan wá jà lógún nìyẹn. Kò yí báyìí nìsìn, kan wá jà lógún, kò gbọ́dọ̀ mọ́ dùn mọ́ wa. Báwo ni wọ́n sì máa kọ́ chọ́ọ̀ṣì sí nìkan tí inú máa dùn? Wallahi alazim, gbogbo ẹnikẹ́ni tó máa ń kọ́ chọ́ọ̀ṣì sí nìkan tí inú wọn dùn ká Alhamdulillah, Ìlọrin náà ti ń lajú nísìn, àwọn chọ́ọ̀ṣì náà ti ń bẹ́ lọrin. Àá níta wí ni Ìlọrin náà ẹ̀kọ́ lajú náà. Àà ha tàwíìdù rẹ̀ ti bàjẹ́. Eré wọ́n pélé lọ́làjú. Wallahi alazim, wọ́n pélé lọ́làjú. Tí a irú wa kí ní wọ́n ni ẹ máa sọ fẹ́sìn kan lọ́gbọ́dọ̀ mọ́ wà ń lú ẹgbọ́n kálukú láyé, fún kálukú sẹ́sìn rẹ̀. Àìrọ̀ o, Islam ní ká gba èèyàn láyè kó máa ṣẹbọ lórí ilẹ̀. Islam sọ pé ká gba ẹnì kankan láyè kó máa ṣe ẹbọ lórí ilẹ̀. Gbogbo àwọn nǹkan báyìí indi al-mahabba, kó jẹ́ sí pé a máa nífẹ̀ẹ́ sí bẹ́ẹ̀. Gbogbo àkíbà tá bá ti ń gbọ́ wípé tàwhídù ń rinlẹ̀, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan, ìpín Ọlọ́run Ọba nìkan rinlẹ̀ láwùjọ kan, inú wọn máa dùn. Tá bá ti ń gbọ́ wípé ẹbọ ti fẹ́ máa dìde láwọn àwùjọ kan, bóyá chọ́ọ̀chì ń dìde ní, bóyá ní òsà ní dìde ní, bóyá àwọn ológun ní dìde ní, bóyá àwọn bọ sàárè ní dìde nínú wọ́n máa bàjẹ́. A ti máa nífẹ̀ẹ́ pé kí nǹkan yẹn kó wó, kí tàwhídù kó jẹ́ gẹ́ni kó replace ẹ̀. Kò yí báyìí nísìn, eléyìí báyìí ní jẹ́ pé mahabba nìyẹn. Kò yí báyìí nísìn, torí pé nǹkan tí la ilaha illallah tó ń tọ́ka sí ni pé ká gbà yí pé kò tọ́ka máa jọ́sìn fẹ́lú míì mọ́, kò tọ́ka jọ́sìn fún ẹ̀dá kankan àyàfọ́ Ọlọ́run Ọba nìkan. So a máa wá nífẹ̀ẹ́ sí gbólóhùn yìí, gbogbo tí gbólóhùn yìí pè wá sí a máa nífẹ̀ẹ́ sí. So yí báyìí nísìn yìí, nítorí àwọn lásìkò wá ti lọ gan, kò yí báyìí nísìn, gbogbo tó bá wá tako gbólóhùn yìí a máa kórìíra rẹ̀. Kò yí báyìí nísìn yìí, a máa kórìíra gbogbo tó bá tako gbólóhùn yìí. Insha Allah ta'ala, so ibi náà ni a láǹfààní àti dúó sí ní òní yìí. So kọ́lọ̀ bá lẹ́gẹ́lá kó dáhùn kí ó wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. So kọ́lọ̀ bá lẹ́gẹ́lá kí ó ṣe wá ní ẹni tí ó máa nífẹ̀ẹ́ la ilaha illallah àti gbogbo àwọn nǹkan tí gbólóhùn la ilaha illallah tó ń dá lórí àtàwọn nǹkan tó ń pè wá sí. Wala la ilaha illallah. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Na'am. Wa alaykum salam.
Ǹjẹ́ ó tọ́ kí wọ́n sọ pé bàbá ń God tó ń jẹ́ pé ẹni tí yẹn rí fàájì Ọlọ́run bá náà?
Naam, Alhamdulillah. So ìbéèrè tí wọ́n béèrè, ìbéèrè tó dáa ni. Wọ́n ní ǹjẹ́ tọ́ kí ẹ máa sọ pé bàbá ń God, bàbá ń God? Wọ́n ní tó jẹ́ pé yẹn tí yẹn ń tọ́ka sí tẹ́ ń pè ní bàbá ń God yẹn, Ọlọ́run ni. Eléyìí báyìí kò tọ́ bẹ́ẹ̀. Kódà gbólóhùn yìí, gbólóhùn kèfèrí ni. Ẹn tó bá sọ gbólóhùn yìí, ó ti di kèfèrí. Kò yí báyìí nísìnyí. Eléyìí báyìí òun náà pè ní at-takfirul mutlaq. Ká sọ pé tó bá sọrú nǹkan báyìí di kèfèrí, mutlaq ní ẹ. Kò túmọ̀ sí pé ta bá rí ẹ̀kan tó sọ náà ká ló ti di kèfèrí, òun ní májẹ̀mú. Kò yé báyìí nísìnyí. Ká sọ pé gbẹ̀gẹ́ tó bá forí kalẹ̀ fóòsà di kèfèrí, kò túmọ̀ sí pé ká wá rẹ̀ nìkan tó bá forí kalẹ̀ fóòsà ká wá ló ti di kèfèrí. Ká tó sọ pé èèyàn kan tó forí kalẹ̀ fóòsà di kèfèrí, agbọ́dọ̀ wà wọ́n májẹ̀mú kan lára rẹ̀. Kò yé báyìí nísìnyí, so ká má sí gbọ́. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé bàbá ń gọ́ọ̀dù, tó sọ pé Ọlọ́run ọba ní rí fáàsì tí ń pè ní bàbá ń gọ́ọ̀dù, a ọgbẹ́ ẹni bẹ́ẹ̀ di kèfèrí pẹ̀lú gbólóhùn yìí o. Kọlọ́ọ̀bà ní kílá kọ́ sọ àkú mẹ́. Kí ló fà á? Nítorí pé Ọlọ́run ọba ní kí ọlá, a kì í ròyìn Ọlọ́run ọba pẹ̀lú bàbá. Ó jẹ́ ìròyìn tó burú jù fọ́lọ́run ọba kẹ́ pé Ọlọ́run ọba ní bàbá. Wallahi alazim. Kò yí báyìí nísìn, Ọlọ́run ọba kórìíra rẹ̀ gan. Kódà ìròyìn yìí tẹ́yẹ bá fi ròyìn Ọlọ́run ọba, sánmà àti ilẹ̀ àtàwọn òkè máa ń bínú bí kan fàyà ni. Kò yí báyìí, nítorí pé máa ń bí Ọlọ́run ọba nínú gan kẹmọ pé Ọlọ́run ọba ní bàbá. Kò yí báyìí. So èdè yìí sì ní ẹ̀rí pé ìpọ́lọ́run ọba ní bàbá ń gọdù yìí, àwọn kèfèrí ní máa ń sọ bẹ́ẹ̀, àwọn Christian abẹ́ẹ̀kọ́ ni, àwọn ní máa ń sọ gbólóhùn yìí. So a gbọ́dọ̀ sọ́ra fún ìmọ̀ pọ́lọ́ ní bàbá ń gọ́dù o. Kò sí nǹkan tí ń jẹ́ bàbá ń gọ́dù o. Yóò kọ́ lọ́ba kó ṣàánú wa. Allahu a'lam. Naam.
Àwọn olórin.
Tó wọ́láwọn olórin náà máa ń ṣe bẹ́ẹ̀. Àwọn olórin náà, àwọn náà hé lọ́dọ̀ àwọn Christian ni. Kò yí báyìí sí yìí. So kí ẹ máa pọ́lọ́ ní bàbá ń gọ́dù, wallahi kò sínú èdè mùsùlùmí o. Ọyọ́ ìjáde kó ní Islam, kọ́lọ̀bá kó ṣàánú wa. Naam. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi.